Hello, hello, hello. Good evening, everybody. Good evening. Welcome back to our page, okay? Welcome back to our series of creating passive income streams. If we can, you can. Yeah, this is our third episode. And guess what? We are so happy to have you here with us. Today in the house, I have my wonderful partners here. I have Adebola Kolawole and I have Omolara Oti. And my name is Motúnráyọ̀ Emily. We have our lovely sister Modupe Joseph. She's gonna be joining us anytime. And today we want to touch on topics that is so daring to all of us. Yes. Ẹ má ṣì mí gbọ́ o. Nǹkan tó kan èmi, tó kan ẹ̀yin, tó kan everybody. Òun la fẹ́ mú gbọ́ lénìí.
That's right.
Most of us, we find it difficult and so overwhelming to talk about it. But it is just good for us to talk about it, okay? So that we can look for ways out and for solutions, right? Today, our topic is taking stress out of life. Taking stress out of life. Yes. How can we do it? Guess what? We have some honorable business partners here with me that will throw more light on these things that we call stressors, on these people, on people that can be stressed, and they will shed more light on how they are, I mean, what the experience has done to them and what it has brought them so far, right? So today, I would like to start with Adebola Kolawole. Can you please let us throw some light into what you can describe as stress, especially for people in the diaspora? Over to you, Adebola.
All right, thank you, thank you, thank you, Motúnráyọ̀. But òyìnbó ẹ̀yẹn ó pọ̀ jù. Mo fẹ́ máa understand jù.
Mo ń kọ díẹ̀díẹ̀ ní o, sister mi.
Àbí o. So today we're talking about stress, especially fún àwọn tó jẹ́ pé àwa in the diaspora, àwa tá a ti fìlú wálẹ̀, tá a ti wá sí here and there just to make life, to find a better life, to find a good life, to make good life for ourselves and our family. But most of the time, tá bá ti dé, a máa àkọ́kọ́ máa rò pé bóyá things will be easy as we've heard, ká tó wá and all those things. But a lot of things máa contribute to stress. We now find out pé nǹkan ò rí bá a ṣe rò tẹ́lẹ̀, nǹkan ò rí bí a ṣe expect ó máa rí. And even the thought of that alone gan is stressful, is overwhelming, and we start to worry. Oríṣiríṣi nǹkan ló máa bẹ̀rẹ̀ sí máa come our way, bá ṣe máa ibi tá máa kọ́ àwọn ọmọ sí, irú iṣẹ́ tá máa ṣe, iṣẹ́ wo la lè rí àti wáṣẹ́ àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ló máa come our way. So àwọn nǹkan tó lè fún wa tó máa ń tó common láàárín àwa tó yẹ pé a wá láti ìlú míì wá sí wọ ìlú tó yẹ pé ó máa ń fa stress nìyẹn: how to take care of the family, irú iṣẹ́ wo la lè rí ṣe, báwo mo ṣe máa wáṣẹ́ sí, bó mo máa gbé and nǹkan kan bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ mélòó, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nǹkan tó máa ń fa stress yẹn. And àwọn nǹkan yẹn la máa sọ̀rọ̀ nípa lé lórí lé ní pé how is it affecting you, how is it affecting me, kí ni àwọn solutions tá a lè rí sí, báwo làwa náà ṣe, àwọn kí ni experience tiwa táwa náà ti rí, and àwọn nǹkan wo làwa náà ti ṣe tó yẹ pé ó ń fún wa ní ìfọ̀kànbalẹ̀ now nípa gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. So àwọn nǹkan tá a máa sọ lénìí nìyẹn. I hope everybody will tune in and chip in and enjoy this discussion.
Ẹ ṣé púpọ̀. Lóòótọ́ ni pé a rí i pé oríṣiríṣi, so many factors ló ń contribute sí stress tí ọ̀pọ̀lọpọ̀ ń go through, right? Nípa pàtàkì bá ti gbé ọkàn wá láti Áfíríkà pé à ń bọ̀ ń bí. Mo tún fẹ́ wá bi business partner mi, Ọmọlára, kí ni ẹ̀yin rí sí? Kí lẹ rò pé ó ń fa àwọn stress yìí?
Ẹ ṣé olóòtú, thanks so much. Nǹkan tèmi feel pé ó ń fa stress ó pọ̀, nǹkan púpọ̀ ló lè fà á. Number one, as Adebola said, wípé téèyàn bá ṣẹ̀dé láti Ìlú wa, láti Nàìjíríà wá sí òkè òkun, different country tó ní kálukú wà, ẹlòmíì wà ní US, UK, like that, like that. So nǹkan tí mo feel ni pé tí ẹ mọ̀ mentality táwọn èèyàn ń gbé bọ̀ láti ìlú wa ni pé, ah, tí n bá dé ìlú òkè òkun o, ah, ó dàbí pé màá máa ṣa owó lójú street ni o. Gbọ̀gbà tó bá di pé eventually ẹni láti wáṣẹ́ lọ, nǹkan tó wá bargain for, tó bargain for nǹkan ni nǹkan tó rí. So due to that, á di pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe? Ìyẹn lè arise, ó lè jẹ́ kí BP kó lọ sókè. Ẹni tí ó gbé BP kúrò ní Nàìjíríà á débi bá á di pé ó bẹ̀rẹ̀ sí ní run blood pressure, á bẹ̀rẹ̀ sí ní lóògùn, ara ríro á fà á, family á di pé ìkanra máa dé nínú family. So iṣẹ́ tẹ́lòmíì bá dẹ̀ rí, a lot of people ló jẹ́ graduate láti ìlú wa tó yẹ kán gbé certificate wọn wá sí ìbàyìí. Eventually, ìgbà tó máa bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ láti, they had to start from the scratch. Irú ẹni tó yẹ pé bóyá banking ló ń gbé bọ̀ láti Nàìjíríà, ó débi báyìí, ó find out rẹ̀ pé, ah, ó dàbí pé healthcare ni wọ́n máa ń tètè ríṣẹ́ jù, ó bá rẹ̀ ní another line.
Healthcare ló ń tà.
Òun ló ń tà. Mentality a lot of people dey ní pé, ah, healthcare, I want to be nurse, I want to be this, I want to be that. So due to that, ẹni yẹn máa wà stressed up wípé, ah, where do I begin? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Then another thing tó máa ń fà á ní pé bóyá ọkọ àti ìyàwó tá a bá máa ṣiṣẹ́, ó bóyá multiple job ni a lot of people ń ṣe, bó bá ṣe ń clock out níbì kan, wọ́n bọ́ síbòmí láti lọ kọ́ síbòmíì. So by then, by doing so, tó bá délé, á di pé, ah, ó ẹ̀yin ọmọ, ẹ má disturb mi. Bóyá ọkọ, bí tó bá jọkùnrin, á sọ fún ìyàwó pé, wo, má yọ mí lẹ́nu. Bóyá gbà tíyàwó dẹ̀ nídìí ẹ̀ ni, á di pé wàhálà máa ṣẹlẹ̀ ní family. Blood pressure, like I said, blood pressure máa lọ sókè. Àwọn wọn ọkọ àtìyàwó wọn ní rójútu ara wọn, á di pé gbọ́n mi sí omi ò tó á wà ń bẹ̀. Àwọn ọmọ wọn ní enjoy àwọn òbí wọn. So gbogbo àwọn nǹkan tó tún lè tí mo feel kó tún lè fà á nìyẹn. Then ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ tí ò ń ṣe pé bóyá tí ò ń ṣe bóyá ọ̀rọ̀ iṣẹ́, ẹlòmíì lè feel pé bóyá medically ó máa ń fa kéèyàn ní stress náà. But the major point, the bottom line is iṣẹ́ ló máa ń fà á jù tí mo feel, iṣẹ́ àti family. Bóyá ok, o ti délùú yìí, àwọn aráalé wọ́n retí pé, ah, ó yẹ kó ti máa ká kòkó náà, ó yẹ kó ti máa ṣe lórí street. Àmì mentality a lot of people yẹn, ó yẹ kó ti máa pluck owó yẹn lórí igi, ó yẹ kó ti send owó. So stress from parents and siblings, ah, ẹ̀gbọ́n mi, kí ló dé? Àwọn ará, àwọn ọ̀rẹ́ yín, wọ́n ti ń ṣe fún àwọn àbúrò wọn, tí wọn ò mọ̀ pé ìka ò dọ́gba. Bóyá iṣẹ́ táwọn yẹn ń ṣe, ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ wọ́n á dèlú yìí, mo sorry to say, bóyá kele ẹlòmíì ń wọ́, ẹni tó dẹ̀ ń wọ́ọ̀kì yàtọ̀ sẹ́ni tó fẹ́ lọ fa 16 hours. Ṣe mọ̀ pé wọ́n ṣe máa send owó sílé, ó máa yàtọ̀ síra wọn. So ìyẹn làwọn òbí àtàwọn àbúrò wọn máa fojú wò pé, ah, ẹ lágbájá ọ̀rẹ́ yín, ẹ wọlé tí màmá wọn, ẹ lágbájá tó fún màmá ẹ within 2 years, ẹ mọṣẹ́ tí lágbájá yẹn ṣe ni. Tó bá yá, tó bá pé ẹ tó bá yá, tó bá kó handcuff sí lágbájá yẹn lọ́wọ́, tó pé nǹkan tó ń ṣe kò wà legit, tó kó handcuff sí lọ́wọ́, wọ́n á máa ní, ah, àdá inú àdá inú ni wọ́n á máa pariwo ń gbà yẹn. Ìyẹn ò dẹ̀ ní jẹ́ titi wa. So mo feel pé àwọn little little things tó máa ń fa stress sínú àgọ́ ara wa nìyẹn.
That's true.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ó lágbára o, àwọn ọ̀rọ̀ ńláńlá lẹ̀ ń sọ léni yìí. Oh my God. Ṣe rí ní tèmi, nǹkan tí máa sọ pé ní àfikún gbogbo nǹkan tẹ́ ti sọ pé ó ń fa stress. Ṣe rí, major thing ni pé bill táwa mọ̀ tá à ń gbé bọ̀ láti Áfíríkà ó yàtọ̀ sí bill tá à ń bá pàdé.
Ó yàtọ̀ ẹ̀.
Ìgbà tẹ́mi débì tí mo gbọ́ pé oṣooṣù lówó lé, mo ń gbọ̀n ni, mo ń gbọ̀n ni. You understand? So ìyẹn jẹ́ kí ọkọ tó bá ń lọ, ó lọ ṣiṣẹ́ méjì mẹ́ta, bó ṣe ń wọlé báyìí, ìyàwó náà forí Jágbó lọ.
jáde.
Right, bẹ́ẹ̀ ni.
Right? Ó yá, àwọn oore ọ̀fẹ́ tọ́lọ́run wá fún wa gẹ́gẹ́ bí ọmọ ńkọ́? A sì máa sọ̀rọ̀ débẹ̀, ṣó yé yín? Nísìnyí, mo wá fẹ́ béèrè lóòótọ́ ná lórí ìbéèrè yìí, Ọmọlára tí wọ́n ti já lójú díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ béèrè pé kí ni stress yìí, all this stress that especially the family are going through, what is the effect on the individuals in the family? Bàbá ni o, Ọmọ ni o àti ìyá pàápàá, kí ló ní ṣe? Báwo ló ṣe affect wọn personally and as a family? Adébọ́lá, màá fẹ́ kó bá mi yànnàná ẹ̀ díẹ̀.
Bí gbogbo wàhálà yìí ṣe ń affect parents, I mean, bàbá, ìyá, ọmọ, different ways. Like Ọmọlára ti sọ ní some of those things now. Number one ni time. Well, and you won't have enough time for each other. You just mentioned pé sometimes bí ìyàwó ṣe bọ́kọ ṣe wọlé ní ìyàwó ń jáde. Àwọn míì gan ọ̀nà láti exchange ọmọ, ọmọ á wọnú, ọ̀nà láti pàdé tá ìyàwó, ọkọ á sọ àwọn ọmọ sínú mọ́tò ìyàwó tó ń lọlé, that kind of thing. Gbogbo yẹn kò sí, you are not settled. Kò sí, you won't have enough time to even settle down with your family, to even enjoy that family, to spend time with your children, to spend time with your spouse. Yeah, I was like, okay, maybe sometimes on, but kò lè dàbí nǹkan téèyàn fẹ́. Kò séèyàn tó fẹ́ ṣiṣẹ́ kù náà, kò séèyàn tó fẹ́. It's not pé bóyá ó wù wá láti máa ṣe here and there, jasọ́tún jasósì, wọlé lóru, wọlé lálẹ́ and all those things. No, but it's all because of that. Gbogbo ká lè gbọ́ bùkátà náà ni, ká lè take care family torí àwọn ọmọ yẹn náà ni, but torí àwọn family wa náà ni. But we won't even have the time to even enjoy that labour, that's fruit of our labour. Ah, ní time gan láti enjoy it. Gbogbo time láti, so time tó yẹ ká wá máa relax, àwa ní, oh, ó ti rẹ̀ wá, ó ti ṣiṣẹ́ the whole week, you are stressed, you only have Saturday to relax. I mean, maybe you only have Sunday to relax. You want to sleep most of the day. You, àwọn tá a tún jẹ́ Christian, a tún lọ sí church, àtúndé, the whole day is gone, a tún bẹ̀rẹ̀ again. Mentally, sometimes if you tí kò bá sí enough time to spend with the kids, you won't even know what's going on with their life. Tó bá yá wá di pé bóyá wọ́n bẹ̀rẹ̀ sí wá influence with other things that they see. Some kids, ó máa affect wọn ní school pé, okay, my father doesn't spend this much time. Bóyá àwọn ọmọ míì sọ bí àwọn parents wọn ṣe ń ṣe pẹ̀lú wọn and all those things. Ọkọ àtìyàwó náà, ó lè affect relationship, and even medically, à ń sọ ara yìí náà ni, it can also affect us. So èmi believe pé kò sí anybody tó fẹ́ máa ṣiṣẹ́ irú iṣẹ́ yẹn. Kì í ṣe pé bóyá ó kàn, ah, I love to work anyhow, 24 hours. No, torí bó ṣe jẹ́ ni. So, but there is solution to everything. It cannot continue like that. There should be a point àwọn sọ pé, ah, enough is enough. Uh-uh. This can ilé yóò gbúdọ̀ kò yẹ kó continue bẹ́ẹ̀ gbọ́n èèyàn fẹ́ ṣe é dà. There should be a point wọ́n pé, ah, I want to retire at this time so that I may enjoy the rest of my life. And there are solutions. We just need to find it.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ìyẹn làwọn kan nílùú mi ń pè ní ṣé na like this we go dey dey.
Àbí?
Iṣẹ́ méjì mẹ́ta, na like this we go dey dey.
No, now nobody wants to suffer die now.
Ẹ wò ó, wọ́n ní téèyàn bá ṣípá, ọmọ tó bá ṣípá, right?
That's right.
Ẹ jẹ́ kí n mo fẹ́ welcome Modúpẹ́.
Hey. Ẹ káàbọ̀ o.
Welcome o.
Modúpẹ́ Joseph ló ń join wa yẹn. Thank you for joining us. I have a quick question for you. I have a very quick one for you, right? The question is, don't forget, viewers, our topic still is taking stress out of life.
Absolutely.
And before you came in, one thing I said is, ṣé na like this we go dey dey? Iṣẹ́ méjì mẹ́ta, na like this we go dey dey. Bàbá ń wọlé, ọkọ ìyá ń jáde, right? And these things are so stressing relationships, right?
Absolutely.
So we want to ask, we just want you to chip in one or two things that what is the effect of this stress that we are going through? Okay, especially with the mindset we came from Africa with and with what we met on ground, right? What is the effect on families and the individuals comprising of the family?
Thank you so much, Motunrayo. Hi, ladies. I am super Duper sorry.
Hi.
Apologies for being tardy. It's not my style.
Apology accepted.
At the same time. And thank you so much for, I mean, bringing me on to be part of this today. Yeah, absolutely. So back to your question. You said, is it how this should be going? Should we have multiple jobs?
And we don't have rest of mind. And I mean, each spouse is leaving and another spouse coming back in. Absolutely not. Absolutely not. That's not the will of God for our lives. That's not the purpose of God for our lives. He said that His will for us is that we will prosper and be in good health. Prosperity, stress is not part of prosperity, right? And be in good health, even as our soul prospereth. Ah, fún gbogbo wa tẹ́ ń gbọ́ mi, màá fẹ́ sọ lédè àbínibí mi ní pé kò ń ṣe ìfẹ́ Olúwa fún wa ká máa ṣe gbà sí ọ̀hún, gbà sọ́hún, gbà sósì, ká máa ṣe those gbàs, yeah. I mean, ìlérí ẹ̀ fúnlé ayé wa ni pé ká wà nínú àlàáfíà gẹ́gẹ́ bí àgọ́ ara wa ṣe wà nínú àlàáfíà. And so it's not the will of God for our lives. So if you ask me, is it possible for us to snap out of that kind of life? Absolutely. Yes. And I believe that's why we're on this platform to tell you what we've embraced, to tell you the light we've seen, and to walk you through the same. Thank you, Motúnráyọ̀.
Ẹ ṣé púpọ̀. Ìyẹn ni wípé tí a bá wò lọ wò bọ̀ nínú kọ̀ọ̀kan nínú àwọn ojú tó gún régé tí mò ń wò ń bí báyìí, wọ́n ti gba ìbèbè stress yẹn kọjá.
Yes, sir.
Bẹ́ẹ̀ni, so I can see that you guys are speaking from experience.
Absolutely.
Ẹ jẹ́ kí n wá béèrè, kí wá ní ọ̀nà àbáyọ gan, right? We are talking about taking stress out of life. How can we go about this? Kí ni ọ̀nà àbáyọ láti mú àwọn stress tí ó wá, tí ó ń wà ní life wa yẹn, báwo la ṣe lè mú wọn kúrò? Adébọ́lá, màá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, please.
Okay. So one of the solutions ni nǹkan tó pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin papọ̀ báyìí. It gets to a point in life tó yẹ pé, especially ní this era tàwa yìí, that you have to become an employer of labor. Enough of working and slaving tirelessly. I always put it in my tirelessly working, building other people's fortune when nobody is building your fortune.
At your own expense.
Yeah, at your own expense. It's time to start building your own fortune.
That's right.
It's time to start being an employer of labor. Be a C of O yourself. And it doesn't take too much to do that. You don't have to be a big person or to have one great experience before or to have gone through. This is the digital era where everything is going digital, everything is online. So there are a lot of things that we can do. And one of them is what brought the four of us together. And we got into this thing, and it's been a great journey, a great experience, a challenging one that even gives us the we look at ourselves and say, "So I can do this, I can actually be this." And then you'll be able to be in control of your time. Ìwọ ló máa determine time tó fẹ́ ṣiṣẹ́, ìwọ ló máa determine time tó fẹ́ take a break, ìwọ ló máa determine time tó fẹ́ gba vacation. Kò ní sí pé bóyá ò ráyè lé, ò ráyè yẹn, ò ráyè tọ́jú ọmọ, ò ráyè. At the same time, nǹkan tó ń wá, owó tó máa fi tọ́jú ọmọ, tó máa fi ṣe gbogbo yẹn, ó máa wà available. Because kò sí bó ṣe ní san bill, bó ṣe ní san lé, wàá tọ́jú ọmọ, wàá sanwó school, wàá sanwó wàá. At the end of the day, with our regular job, ó ti tán.
That's right.
But you have to become an employer of labor. It's either you have your own business, wẹ́ pé ìwọ ló wà in charge ẹ̀. Tó o bá tiẹ̀ employ any labor, but you are in charge of your business and you are in control of your life. And that's what we are doing. Anybody else want to add to that?
Ẹ ṣé púpọ̀. Ọmọlára, màá fẹ́ béèrè pé irú business yìí ń sìn, ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ òwò kan pàtó, bóyá káràkátà ká bọ́ síbí, a fẹ́ á ní àwọn nǹkan kan tó gbọ́dọ̀ ṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé a fẹ́ ra ṣọ́ọ̀pù àbá fẹ́ kọ́ ṣọ́ọ̀pù nínú òwò tẹ́ ń ṣe yìí?
Ah, rárá o. Like Adebola said, it's a digital business. A ní láti ra shop, a ní láti ra anything. Ah, we don't need anybody. We don't need any location other than you can do it anywhere. Ẹ lè ṣe nínú ilé yín. Okay, àwa mẹ́rin sìn, inú ilé la ti ń ṣe business wa. So as we are doing it right now, as we are right now live with everybody, our business is running on the background. So we don't need what's it called?
An offline location wípé a fẹ́ gba office ní, a fẹ́ gba this, a fẹ́ gba that. We don't need all that. So it's a business whereby you can do at your own time, like Adebola said, you can do it at your own pace, anytime. If you want to turn off your computer, pé okay o, mi ò tiẹ̀ fẹ́ ṣe anything right now, your business is still running on the background. It's not necessarily that you have to be there on that. I mean, you don't have to be physical on where you're doing the business. So business yìí, it has ó ti fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀. I mean, in our community right now, I should believe we are about 98,000. So ó ti fún ọ̀pọ̀lọpọ̀ wa ní a lot of freedom láti ṣe a lot of things, láti ní time pẹ̀lú family, and most especially about this stress we are talking about. Ó ti jẹ́ kí a lot of people tó yẹ pé we have seen and we have heard their stories, ó ti jẹ́ kó retire so early, débi pé kò ní sí pé wọ́n ṣẹ̀ ń dé age of 65 years kó tó retire, àbí wọ́n ṣẹ̀ ń wò pé okay, báwo mo ṣe fẹ́ ní time for a lot of people tí wọ́n ti fi ṣẹ́ wọn sílẹ̀, tó yẹ pé wọ́n ti ní good result nínú ẹ̀, tó yẹ pé wọ́n ní láti fi ṣẹ́ sílẹ̀ pé okay, simply because pé okay, mi ò ní time fọ́mọ, mi ò ní time fọ́kọ, àbí ọkọ fún aya náà ni mo need the business fún. So it has allowed a lot of people, I mean, a lot of successful digital business owners àtàjọ jẹ́ kan náà báyìí, tó ti jẹ́ kan ní time láti ṣe so many things lọ́fẹ́ ṣe. Ẹlòmíì fẹ́ travel gan, but for the fact that pé wọ́n ń ṣiṣẹ́ with they have an employer tó yẹ pé bóyá 2 weeks péré ló máa fún wọn. And kí ni tá a bá fẹ́ travel lọ sí Nàìjíríà la fẹ́ travel lọ sí, tó yẹ pé you will not spend more than 2 weeks.
2 weeks.
At least a ní tó a fẹ́ gbádùn ara wa dáadáa, you spend like 4 weeks. So kò dẹ̀ síbi iṣẹ́ tó máa fún yàn níyẹn pé okay, you want to go for 4 weeks for what? Because ìwọ kọ́ ló ń operate the company yẹn, but as a business owner tó yẹ pé èèyàn lèèyàn ní nǹkan ẹ̀ fúnra rẹ̀, ó máa ní time láti anywhere tó bá fẹ́ lọ in the world, you can go. Kò ní sí pé ẹ ṣe financial kìíní ni, financial stability wà ń bẹ̀. Kò sí pé ẹ ah ẹ kò sówó tá a máa fi ra ticket, kò sówó tá a máa fi ṣe lè tá a máa fi ṣe that. You and your family can travel at your own time. At the same time, business wa yìí dẹ̀ tún ṣe kí ni, ó ń ṣiṣẹ́ lọ. Mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
And you know that 2 weeks gan wàá ti ṣiṣẹ́ wọn gbà tó ti máa ṣiṣẹ́ láti accumulate 2 weeks.
Bẹ́ẹ̀ ni, Almost 6 months àbí 7 months.
Bẹ́ẹ̀ ni o. O ní tí ìfìdí jókòó sílé tán báyìí, wàá ti rí i pé òkè ó ti tó time tó máa padà. Bẹ́ẹ̀.
Nàìjíríà tó dẹ̀ ń lọ yẹn gan, kò ń ṣe vacation ló ń lọ fún un. Ó lọ fún lọ fún spendcation ni o, fẹ́ lọ ṣe spendcation ni o, because ìnáwó ń dúró díẹ̀ ń bẹ̀ tó máa ná.
Àbí o fẹ́ lọ ná. Àbí o.
So kí wá ló dé tó jẹ́ pé a ṣe wá fẹ́ yára wa ní brain, ká wá ní nǹkan kan lábẹ́lẹ̀ tó jẹ́ pé ó ṣì ń ṣe kí ni, ó ń pa owó fún wa in a legitimate form, by the way, in a way that is not, I mean, a lot of people run out of it and say it's scam. Oh, eléyìí ò tọ́ o, igbá kan àwo kan o, ah, mo ti ṣe rí, ó ti jó mi lọ́wọ́ o. Eléyìí ò ń ṣerú ẹ̀. Ẹ tú ẹ̀ dànù, eléyìí ò ń ṣerú ẹ̀. Eléyìí wà lára àwọn tó jẹ́ wípé a lè fọwọ́ sọ̀yà wípé gbogbo ìjọba kákàkiri àgbálá ayé wọ́n fọwọ́ sí i. I mean, it's legitimate. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a bá lérò pé okay o, mo fẹ́ register business mi ni, okay o, mo fẹ́ incorporate business mi, bó bá ṣe wù ẹ́ ni, because now it's you are the boss at your pace, the way you want it, wherever you want it. I might be where in Cancun, right on the shore, and I'm still running my business and still spending time with my family. That is the type of business this is all about. That is, I just wanted to kind of like chime in. I don't know if you have any specific question for me, Motúnráyọ̀.
Yeah, before I have one for you. Before I go to that, mo tún fẹ́ káwọn èèyàn wá mọ̀ wípé tẹ́ bá lọ sí Nàìjà fún àbí tẹ́ ń lọ sí Áfíríkà fún 2 weeks yẹn, ẹ lè gbé ọ́fíìsì yín dání o.
No.
Ẹ lè gbé ọ́fíìsì yín dání lọ sí Nàìjà, ṣùgbọ́n eléyìí, tẹ́ bá ti gbé carry on yín, ẹ ti gbé ọ́fíìsì yín dání nìyẹn. Ẹ tún máa wà nínú plane báyìí, ẹ tún make gbẹ̀mú lọ nìyẹn. Ẹ wò, ẹ lọ jára yín. If you know, you know. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn?
That's just the thing.
Ẹ lọ jára yín. So question tí mo ní fún Modúpẹ́ ni wípé púpọ̀ àwọn èèyàn wa, ìdí pàtàkì tá fi wá tá fi ń sọ èdè abínibí ni wípé kán lè mọ̀ wípé òkè kíní yìí kò sí fún àwọn nǹkan pàtó, gbogbo èèyàn ló wà fún.
Wa ló wà
Àwa ara wa dẹ̀ wà nú ẹ̀, àbí?
And we are doing well.
Àwọn èèyàn wa kan, wọ́n ń wò ní wò pé, "Ah, báwo ni mo fẹ́ ṣe fẹ́ máa rí tajé ṣe ní online? Ṣó possible?"
Mo fẹ́ kí Modúpẹ́ bá wa tan ìmọ́lẹ̀ sí pé ṣé ó possible láti rí tajé ṣe ń pé mo fẹ́ máa ka nǹkan báyìí, ṣó yé yín, láti rí owó ṣe ní online space?
Absolutely. Oh, more than possible. Gone are the days tá a máa máa wò pé ṣé nǹkan kan ṣeé ṣe àbí kò ṣeé ṣe. Mẹ́rẹ̀ẹ̀rin nínú wa tá a wà níbí báyìí àti ọ̀pọ̀lọpọ̀ nínú wa, nǹkan kan ló mú wa dúró tó dẹ̀ jẹ́ pé ó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé mi, ó fi yé ẹ̀yin, ó fi yé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń gbọ́ wa tó jẹ́ pé onígbàgbọ́ ni wọ́n, wípé kí ni, with God all things are possible.
That's right.
Ọlọ́run ló fún wa ní ọpọlọ náà. Ọlọ́run tó fún wa lọ́pọlọ náà ló ń jẹ́ ká rí àwọn nǹkan náà rí ṣe. Now, back to the digital space. Is it possible for you to trade online? Is it possible for you to venture online? Is it possible for you to make money online? Absolutely. Me, for the past whatever, most recently, a year or thereabout, virtually everything is shifted online. We do virtually everything online. We worship online. For those of us that are Christians, even those that are non-Christians, they have a way they do all the, we worship online. Our children go to school online, right? At the very verge of that pandemic, everything is done online. We bank online. And lọ sanwó sí báǹkì online. And gbowó jáde online. Ọ̀pọ̀lọpọ̀ ní wa gan rajà online, right? We all the way to the grocery. Grocery pàápàá. You buy it online, you have it dropped off at your doorstep.
That's right.
Now, those things are happening online. So that is, it's an eye opener that things are possible to be done. Now, business CTYE, it's done absolutely Online.
online.
We don't have an office. Ọmọlára ti fẹnu, ó ti bẹnu bà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, kì í ṣe nǹkan kan pókè o, ọ́fíìsì kan wà níbì kan. And that's the reason why it gives us that ample of opportunity. Nǹkan tá a lẹ́tọ̀ọ́ sí kò ní limits as a result of that. We are, you know, it's unlimited because we have the opportunity to be anywhere, anytime across the globe. We are attracting our clientele across the globe. So a ní limitation. Ìyẹn ló tún túmọ̀ sí pé torí pé ó wà possible bẹ́ẹ̀ yẹn, kò dúró lórí pé ẹ màá máa ṣẹ̀ṣẹ̀ lọ kanlẹ̀kùn ní, ẹ jọ̀ọ́ sà, ẹ wá ra tí mò ń tà o, ẹ jọ̀ọ́ mà o, mo ti gbé dé o, ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi fojú àánú wò ó. Kò mú yẹn dé, kò dẹ̀ bá yẹn dé. Ó dúró lórí pé a dúró lórí ara wa, and you are leveraging on the power of automation. We are leveraging on the power of technology, on the power of globalization, if you will. Àwọn nǹkan tá à ń lò nìyẹn tó dẹ̀ ń gúnrégé fún wa nínú business yìí. So to wrap up your question, it is very possible for us to be online and to be doing well. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ṣe, kò bá aláwọ̀ dúdú ní aláwọ̀ funfun nìkan dúró, aláwọ̀ dúdú púpọ̀ ń ṣe. A lot of Nigerians are there, Africans are there. Name it, the list is endless, and that's why we call it a global business. Thank you.
Ẹ ṣe púpọ̀. Ṣe ti ń gbọ́ báyìí, ẹ̀yin tí wà nílé, tá a bá ń rí i pé ẹ ti ń rí àwọn kinní yìí tẹ́ ń wò ó pé bóyá ṣé ó ṣeé ṣe, ṣé mo lè ṣe é? A ní parọ́ tàn yín o, ẹ̀yin ọmọ ìyá wa, ẹ jára yín o, ẹ jára yín. Ẹ̀yin àgbà ni o, ẹ tó tó ṣe bí òwe, ẹni àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Tó bá dénú ẹ̀ wẹ́, ó lè bí ó lè decide láti tó
Adi one, adi one.
Bẹ́ẹ̀ni.
Yeah. So ẹ make due diligence yín, kẹ́ try any of this website tẹ́ ń rí: www.omolaraoticonsulting.com, www.debikconcept.com, www.tremconsulting.com and www.moturayoemily.com. Any of it lẹ lè tẹ bọ́tìnì yín sí. Ẹ fi orúkọ yín síbẹ̀ àbí ẹ fi email yín síbẹ̀, ẹ bẹ̀rẹ̀ ìtọpinpin ìdánilójú nǹkan tẹ́ fẹ́ wọnú ẹ̀, due diligence yín, ẹ lọ wò ó dáadáa. Ẹ má ṣe nítorí pé ẹnìkan ní pé kẹ́ ṣe, right? But ó possible. Ẹ má yẹ kán gbé nǹkan gbẹ̀yìn yín kọjá. Ní àkótán, mo fẹ́ béèrè, Adébọ́lá, ǹjẹ́ ó ní ọ̀rọ̀ ìyànjú kan tàbí méjì tí ẹ fẹ́ gba àwọn èèyàn wa níyànjú nílé?
Okay. Like you said, I would just say ìjáfara léwu. Ẹ má jẹ́ kán gbé nǹkan tó dáa, kán gbé kọjá níwájú lẹ́yìn o. Ìjáfara léwu because àwọn èèyàn wa, A máa ń wà very careful as per tó bá ti di pé ká make decision tó jọ mọ́rọ̀ iṣẹ́, mọ́rọ̀ owó, mọ́rọ̀, which is good, which is good. Ah, kí n tètè jump into something tó, but we are letting you know nǹkan téèyàn bá test, you won't know.
Mọ́, bẹ́ẹ̀ ni.
More. In our business, you have the opportunity to check it out without any commitment. To check it out and see, even if it's something that you want to do, even if it fits what you want. So Motunrayo has already said it. Check any of our website. If you want more information, message any of us. We will talk with you. Send us a direct message and let us discuss. Let us talk to you. Let us open you to what it is. And you'll be able to check it out without any commitment and make your decision. But not doing anything and just waiting. Then, like I said, allowing your laters to become never. That's very dangerous for you. That's very dangerous for your family. Start building your own legacy. Plan that retirement so that you know that even if you retire, there's something waiting for you, not just the 419 or 401(k) or old school now, when you old school.
Yeah. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, Ọmọlára, ǹjẹ́ a ní ọ̀rọ̀ ìyànjú kankan fáwọn èèyàn wa nílé bí?
Ìyànjú tí máa kàn gba àwọn aráalé ni pé just like you said, kàn ṣe due diligence, torí ìgbà tèmi náà máa bẹ̀rẹ̀, mi ò tètè tara bọ̀, so mo ní láti wo fídíò tó come with the webinar.
No.
Mo wò ó like over and over and over again pé kí n mọ nǹkan tí mo fẹ́ tara bọ̀. Ìgbà tí mo dẹ̀ rí pé kínní ó wà legit, mo rò pé, ah, for me to stop my weekend job, mi ò rán àwọn ọmọ mi ní weekend, bá ti lọ látàárọ̀, ilẹ̀ ní ilẹ̀ máa ti ṣú. So ìgbà tí mo dẹ̀ tara bọ̀, tí mo rí pé, ah, kínní wà legit ńkọ́, mo dẹ̀ rọra ṣe kínní weekend job, mo rọra fi sílẹ̀. Nísìnyí mo ní time pẹ̀lú àwọn ọmọ mi. Irú èní sí, a lọ sí park, inú wọn gan dùn, inú èmi gan dùn pé, ah, mo ráyè fún àwọn ọmọ mi. So àyè tí ò sí ń bẹ̀ yẹn, mo create time fún wọn, business yìí create time fún wọn. So ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, if you're out there thinking, "Oh, this is scam," like we said, it is not scam. We are legit to the extent pé à ń san tax wa. So business yẹn bá dẹ̀ gbé sílẹ̀ tó ń san tax, ẹ ti mọ̀ pé ó wà genuine. So máa kọ̀ gbà yín níyànjú pé ẹ má jẹ́ ìbẹ̀rù. Nǹkan tó dẹ̀ tún ṣẹlẹ̀ ni pé ìbẹ̀rù ló máa ń fa most of these things. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Ìbẹ̀rù ń jẹ́ kéèyàn sún lọ ní ìlọsíwájú. So tẹ bá téèyàn bá lè mú ìbẹ̀rù kúrò, á ní ìlọsíwájú. So stop being skepticism about pé kínní, ẹ ṣe due diligence yín, kẹ́ dẹ̀ wò pé, okay, ṣé kínní mo lè ṣe? Kò ń ṣe for everybody lóòótọ́, ọba ṣe sọ níbẹ̀rẹ̀, it is not for everybody. It is meant for those who are ṣe kínní, tó ń ready láti wà successful.
Wọ́n fẹ́ change.
Tó fẹ́ change ní life wọn, tó fẹ́ change their lifestyle, tó fẹ́ ní time fọ́kọ, tó fẹ́ ní time fọ́mọ. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká ṣe due diligence wa, ká dẹ̀ make research. Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀.
Wọ́n fẹ́ ní Time fún iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run kọ́ sí wọn lọ́wọ́.
Thank you.
Kí la wá ṣe nílé ayé yìí? Àwa ṣiṣẹ́ àkànwá máa kaṣọ máa ṣe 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 ṣá o. Wọ́n fẹ́ ní time fún iṣẹ́ ìgbàgbọ́ tọ́lọ́run kọ́ sí wọn lọ́wọ́. Òun ni business yìí wà fún. And that's one of the things that I embrace so much about this, because virtually everybody in our community, we know who we are, we know what we are. We're just hungry for change. We're just those set of individuals who think, you know what, God has blessed us with abundance. Why not embrace it? Why will I start struggling with that one pie, one slice of the pie, when I can have it all to myself?
That's right.
So those are the kind of set of people we have. So in my own closing speech, I'm going to say this, that there are two set of peoples in life. It's either you're a pessimist or you're an optimist. We are either one of those. Now, the pessimist will always see difficulty in every opportunity. Ah, ó le gan. Kíní yẹn, wọ́n ti gbé ni, wọ́n tún ti gbé dé.
Ó lágbára.
While the optimist will always see what? An opportunity in every challenging situation.
That's right.
Ṣé kó le ni? Nínú líle yẹn, ọ̀nà àbáyọ ń bẹ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà àbáyọ bẹ ńbẹ̀. Kí lẹ jẹ́ sà, kí lẹ jẹ́ mà? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa báyìí, àbí tẹ́ máa catch up on this replay later. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ máa rò bóyá àkíní yìí máa da fún Mr. A, Mr. B láti gbọ́. Ẹ bá wa máa share o. Kẹ́ máa bá wa share because a fẹ́ kí gbogbo ènìyàn gbọ́. Àwa ti rí ìmọ́lẹ̀. And we are bringing the same light to you all at the comfort of your home while you're just scrolling through your news feed. Don't just keep it. Ẹ gbọ́ nǹkan tá a fẹ́ sọ. Ẹ gbọ́ òdodo ọ̀rọ̀ tá a fẹ́ mú wá.
Know which person you are. Are you pessimist? Are you optimist? Kẹ́ wá mọ̀ pé kí ni nǹkan tẹ́ fẹ́ gbé ṣe. Gbogbo àwọn sisters mi tó kù, all the ladies on the platform had mentioned it all, but I just wanted to add on to that. Who are you? Who am I? Know who you are and embrace it. Time waits for no man. Make hay while the sun is still shining. Àti bọ́ sí fall báyìí o, ẹ̀yin èèyàn mi. Summer ti pojúlẹ̀. Gbogbo àkókò tá a bá máa sọ pé àwọn òrùn yẹn nìyẹn, òrùn yẹn rèé, òrùn yẹn rèé, ó ti ń lọ báyìí o. Ká tó sọ pé pẹ́n, winter máa wọlé dé. Ká tó sọ pé pẹ́npẹ́n, ọdún máa parí. Ibo lẹ wà? Ibo ni mo wà? Ìjáfara léwu. Ẹ dán wò.
Ìdánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́.
Ẹ ṣe.
Motúnráyọ̀ will say, jára ẹ.
Jára ẹ, ẹ lọ jára yín o. Ẹ lọ jára yín o. Ẹni tó ọmọ tó bá ṣípá nìyẹn ẹ máa gbé o. Ẹ ṣípá, ipá yẹn ni pé ẹ lọ register pẹ̀lú orúkọ yín àti email yín níbikíbi tẹ́ bá fẹ́ nínú mẹ́rẹ̀ẹ̀rin yìí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ due diligence yín. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Yes o. Èyí sister wa kan nìyẹn, Àdìgún Caroline Fúnmilọ́lá, ẹ ṣe. Yes o. Ìtọ́wò là ń máa dùn ọbẹ̀, right? Ẹ tọ́ wò, ẹ tọ́ wò. Yes. So nǹkan tá à ń sọ lásọkún ní àkótán ni wípé you can actually take stress out of your life. You don't have to deal with stress day in, day out, even when you are in the diaspora, right? So there are things that you can do. And here we are presenting to you a legitimate option for you to lessen your stress. Okay, to lessen your stress. So gẹ́gẹ́ bá ṣe sọ, episode kẹta wa lélẹ̀, right? So ẹ máa tún máa rí wa, ẹ máa tún máa rí wa. Ìbéèrè tẹ́ bá ní, please ẹ channel ẹ sí ẹnì kọ̀ọ̀kan nínú wa. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé fún àsìkò yín. Ẹ àwa la ó máa dé bá yín, ẹ̀yin náà la ó máa dé bá láṣẹ Èdùmàrè. A dúpẹ́ púpọ̀. Bye for now.
Bye.
Bye. Thank you.